A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi share part one analysis tí mo ṣe lórí ọ̀rọ̀ tí ìkan lára àwọn ọmọ kéwò Dr. Sharafudeen Gbadebo Rọ́jí tí wọ́n ń sọ nípa ìmáàmù Ògbómọ̀ṣọ́. Jazakumullahu khairan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, tẹ́ ẹ comment mi, ẹ̀yin tẹ́ ẹ agree pẹ̀lú analysis mi from A to Z, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ̀yin tẹ́ ẹ disagree pẹ̀lú analysis mi, mo kí ẹ̀yin náà. Mo bẹ̀ Ọlọ́ọ̀bá àlekíọ́lá kó tún èmi àti ẹ̀yin náà ṣe níbi tá a kù sí. Mo bẹ̀ Ọlọ́ọ̀bá àlekíọ́lá kó sì wá lọ́mọ àlùjánnà, kó má sì wá lọ́mọ náà. La hawla wala quwwata illa billah. Kí n tó máa tẹ̀síwájú lórí nǹkan tí mo mú wá fún wa lénìí, ó ṣe kókó kí n ṣe àwọn clarifications kan. Alákọ̀ọ́kọ́, tó bá jẹ́ wípé nítorí views àbí nítorí followers àbí torí pé àwọn kan sanwó fún mi àbí torí orí ayé tí mo fẹ́ rí ni mo ṣe ń ṣe nǹkan tí mò ń ṣe yìí, mo bẹ̀ Ọlọ́run bá àlékè ọlá kó dùn mí ní ládàá rẹ̀ tó bá yẹ lọ́la gbèǹdé àlùkìyámọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìfẹ́ ẹ̀sìn náà ni mo ní tí mo fi ń ṣe, tó jẹ́ pé ara ló ta mí torí pé mo wà disappointed nínú àwọn nǹkan tí àwọn ọmọ kéwù Dr. Sharafudeen Gbadebo Rọ́jí tí wọ́n ń sọ nípa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, kápẹ́ torí pé ìfẹ́ ẹ̀sìn tí mo ní pé a kò yẹ kí nǹkan yìí rí bẹ́ẹ̀ ni mo ṣe ń ṣe nǹkan tí mò ń ṣe, mo bẹ̀ Allah subhanahu wa ta'ala kó dákun kó san mí ní ẹ̀san olóore tó bá lọ́la gbẹ̀ndẹ̀ àlùkìyàmọ̀ náà. Kí n tó máa tẹ̀síwájú, àwa ò kì í ṣe ọ̀tá Dr. Sharafudeen Gbadebo Rọ́jí, olólùfẹ́ wọn ni mo jẹ́. Kódà tí àwọn kan bá ń fi ẹnu àbùkù kàn wọ́n, èmi á máa defend wọn. Kó má dàbí rọ́, ẹ bá mi wo fídíò yìí tí mo ṣe nígbà tí àwọn kan ń drag wọn. Yorùbá, a fẹ́ràn ká máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà, a dẹ̀ fẹ́ràn ká fi ẹ̀tẹ̀ sílẹ̀ ká máa pa làpálàpá. Nínú àwọn fáàrí Islam nílẹ̀ Yorùbá ní Dr. Sharof wà. Kí Allah bá wa ṣe dáadáa fún wọn. Wọ́n béèrè ìbéèrè níbi prógráàmù wọn. Wọ́n ní kí ni àwọn nǹkan tí àwọn ènìyàn máa ń ṣe látàyè ojú dúdú, eléyìí tí ẹ̀sìn Islam takò, ṣùgbọ́n tí àwọn ìṣesí yẹn ò tí ì parẹ́ tó dé ìṣẹ́kù dòní? Ìbéèrè wọn nìyẹn. Ẹni tó dáhùn sí ìbéèrè náà láti Ìlọrin, òun lọmọ ìlú Ìlọrin, òun ló ń gbé nílọrin, òun lọmọ nǹkan tí wọ́n ń ṣe nílùú àwọn látàyè ojú dúdú, eléyìí tẹ́sìn Islam takò ṣùgbọ́n tí ìṣesí yẹn ò tí ì parẹ́. Ẹnì yẹn dẹ̀ dáhùn. Àwọn kọ́ ni wọ́n sọ ìdáhùn yẹn sẹ́ni yẹn lẹ́nu. Kí wọ́n ló dé ta ní kí wọ́n mórí wá, kí wọ́n fọrùn lẹ̀. Ṣé ẹ̀yin náà ti wá rí wípé Dr. Sharafudeen Gbadebo Rọ́jí wọn kì í ṣe ọ̀tá wa, àáfàá wa ni wọ́n jẹ́, ṣùgbọ́n a fẹ́ràn òdodo jù wọ́n lọ. Kí ló fà á tí èmi ṣe jáde? Ọ̀rọ̀ wọn kan náà ni mo tẹ̀lé. Àwọn náà ni wọ́n kọ́ wa wípé kò kí ń ṣe ń tọ́ dára kí mùsùlùmí kó máa tẹ̀lé àáfàá tàbí olórí ní tẹ̀lé afọ́jú. Ẹ gbọ́rọ̀ yìí láti ẹnu Dr. Sharafudeen Gbadebo Rọ́jí gangan.
Gẹ́gẹ́ bí n tó wá nínú hadith táwọn olùmọ̀ nípa tafsir náà tún gbé jáde, wọn lánàá Nabi sallallahu alaihi wasallam ó rán àwọn sàhábà, ó rán wọn níṣẹ́, ó wá fẹ́ nìkan ó fi so lórí fún wa. Ó wá ní ẹ gbọ́rọ̀ sí lẹ́nu o, nínú tó wù yín àti tí ó wù yín, ó dùn mọ́ yín àbí ó dùn mọ́ yín. Bàtà jáde kúrò ní Madina, arákùnrin yìí wá ó tún ọ̀rọ̀ ànábì pè wá ságbárí, wọ́n tẹ̀lé tó, wọ́n fẹ́ àbí wọ́n fẹ́, ó dùn mọ́ wọn àbí ó dùn mọ́ wọn. Ó ní òkè tó bá jẹ́ bẹ́ẹ̀ kí kálukú lọ ṣẹ́gi wá. Wọ́n lọ ṣẹ́gi wá, igi pọ̀. Ó ní kí wọ́n dáná sígi yẹn, wọ́n sáná sígi, igi bẹ̀rẹ̀ sí ní jóná. Nígbà tí iná kẹ̀, ó ní kí wọ́n tò, kálukú tò. Sẹ́wọ̀n kánàbí náà ló ní kí wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu tí wọ́n fi ń lọ ṣẹ́gi. Ó ní wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu tí wọ́n fi ń dáná sígi. Ó tún ní kí wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu, ó tún ní wọ́n tò, wọ́n fi tò. Ó wá ní òkè ní ìsìn ẹ bẹ̀rẹ̀ sí ní bọ́ sínú náà yẹn lọ́kọ̀ọ̀kan. Ah, kí ló dé tá a fi bẹ̀rẹ̀ sí ní bọ́ sínú náà? Wọ́n ní bẹ̀rẹ̀ sí ní bọ́ sínú náà lọ́kọ̀ọ̀kan. Ọlọ́mọdé kí àwọn àgbà tó rí wọn pé ọtán láwùjọ, àwọn àgbàlagbà tó wà wà ń bẹ̀rẹ̀ ni à ń ṣe làámọ̀ tẹ́lá nàbí Muhammad sallallahu alaihi wasallam ká má bàa wọ náà. Ẹ dákun, kí ló dé tẹ̀yìn fi ń ṣe Islam? Mọ̀ ń bí yín nù. Ká má bàa ṣe kí ni? Ká lè bá wọ alìjẹ́nà.
Ẹgbẹ́ tó ń sọ mí, wọ́n ní àwọn ń ṣe làwọn máa tẹ̀lé Ànábì Muhammad sallallahu alaihi wasallam káwọn ọmọ bá wọ náà. Ok, kí ni wọ́n máa jò? Ẹjẹ́ arìn nìkan padà sí Madina pé ẹni tí ẹni ká tẹ̀lé tiẹ̀ o, à ń tẹ̀lé tiẹ̀ títí tó fi ní ká wọ náà. Tánàbí wa ní ká wọ̀ ńgbà náà á wọ̀, torí pé àtẹ̀lé tẹ́lẹ̀ náà ní ká má bàa wọ̀ náà, tó bá sì ní ká wọ̀ náà wọ̀ náà. Nígbà tí wọ́n dọ́dọ̀ Anabi sallallahu alaihi wasallam, ó ní sẹ́ ti wọnú náà ni? Wọ́n ní rárá àti wọ̀. Ó ní wàláhì tẹ́ bá fi lè wọ́ pínrín ẹni jáde ńbẹ̀ láéláé. Innama ta'atu fil ma'ruf. Kọ̀tọ́ ká gbọ́rọ̀ sí yàn lẹ́nu àfi tó bá sì pé tó fi pa wá láṣẹ kọ̀tàkùtọ̀ lọ́n, kọ̀tàkùtà Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Anabi nìkan la gbọ́dọ̀ tẹ̀lé tiẹ̀, bóyá tó ní ká ṣe wùwà àbí ó wùwà.
Ṣẹ́yìn náà ti wá rí wípé Dr. Sharafudin Gbadebo Rọ́jí, àwọn náà ni wọ́n kọ́ wa wípé kò kí ṣe nǹkan tó dára kí mùsùlùmí kó máa tẹ̀lé olórí ní ìtẹ̀lé afọ́jú. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára àwọn sọ̀hábà yẹn. Nígbà tí ẹni tó jẹ́ olórí wọn tó ní kí wọ́n máa wọnú iná, ẹ rí i pé wọ́n ṣe làákàyè. Wọ́n ní báwọn bá tiẹ̀ wọnú iná, ẹ jẹ́ ká kọ́ lọ bí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. So mo ń rọ ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ kéwu Dr. Sharafudin Gbadebo Rọ́jí àti gbogbo mùsùlùmí pátápátá, ẹ má jà máa tẹ̀lé àwọn àfáà wa ní ìtẹ̀lé afọ́jú. Àwọn àfáà wa, wọn kì í ṣe màláìkà, èèyàn ni wọ́n. Bí àwa náà ṣe lè ṣe àṣìṣe, àwọn náà lè ṣe àṣìṣe. Tá a bá láṣìṣe wọn, ẹ já gbìyànjú ká máa pàkíyèsí wọn. Táwọn bá wà lè pàkíyèsí wọn, tá a bá ráwọn tó ń pàkíyèsí wọn, ẹ má jà rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Mo bẹ̀ Ọlọ́run Balikẹ́ọlá kó jọ̀ọ́ kó ṣe àlékún àgbọ́yé ẹ̀sìn fún ẹnìkọ̀ọ̀kan wa. Now, ṣe rí, tá a bá sọ òdodo fúnra wa, ìlara òun ni èmi rí tó ń ṣe Dr. Sharafudin Gbadebo Rọ́jí àti àwọn ọmọ kéwu wọn. Ẹ̀yin náà wo fídíò yìí.
Oníkálukú ó máa pera rẹ̀ lóko tí ó jẹ́, oníkálukú ó máa pera rẹ̀ ní nǹkan tí ó jẹ́. Wọ́n máa fẹnu, wọ́n máa fi da gbogbo nǹkan rú torí pé wọ́n bá ti jẹ lè máàmù. Ńgbà tó wá jẹ lè máàmù, káyọ́ wá dàrú. Ńgbà tí wọ́n ti jẹ lè máàmù, káyọ́ ọmọ gbà láàfíà mà. Ńgbà tó ti jẹ lè máàmù, gbogbo èèyàn wá di rubbish, gbogbo èèyàn di nonsense nítorí pé wọ́n ni lè máàmù. Ẹ dákun, ẹ wo bí wọ́n ṣe ń fi orúkọ ọ̀rọ̀, oyè ọ̀rọ̀ tó fi ń da gbogbo ayé rú. A'udhu billahi minash shaitani rajim. Ẹbí wọn sì kọ́ ẹbẹ́ bíi tìǹ náà ni sẹ́yìn fòdodo ni, ẹ̀yin náà kúkú fòdodo. Wọ́n ní ìlú tí wọ́n bá ti fi rọ́jọba wọn ní láárí, ìlú tí wọ́n bá ti fi rọ́jọba wọn kì í ní láárí, nítorí wípé àwọn ọ̀nà wà tẹ́sí Islam tó là kalẹ̀, wípé àlàkalẹ̀ yìí ni kẹ́ ẹ máa gbà kẹ́ tó máa fa àwọn èèyàn sí aṣíwájú nídìí ẹ̀sìn. Sẹ́yìn gbà, sẹ́bẹ̀yìn ò ní gbà, ebi rọ́nà lẹ́ẹ̀máa tara yín. Ẹni àwọn ìdílé kan, àwọn ní máa jẹ́ lè máàmù, wọ́n ní ká ṣe bí wọ́n ṣe ṣe kó lè bá rí bí wọ́n ti ṣe rí ìtọ̀sí lọ́lọ́yọ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àwọn ọ̀rọ̀ burúkú nígbà tó bá wá yíwọ́ ẹ̀tẹ́rìgbà ni, tó bá ti yíwọ́ ẹ̀tẹ́rìgbà ni, nítorí pé ẹ̀yin náà ò ṣe bó ti ṣe tọ́, ọ̀rọ̀ wá yíwọ́ máa yín lọ́wọ́, ẹ̀tẹ́rìgbà náà ni. Akramakum.
Ṣé ẹ̀yin náà ti rí i pé ìlara ló ń ṣe dókítọ̀? Bí wọn ò tiẹ̀ dákọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ nínú fídíò yẹn, gbogbo onílàákàyè ló mọ̀ wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń rìfà sí. Ìlara yìí òun ló jẹ́ kí olùmọ̀ wọn kó sọ̀rọ̀ bíi aláìmọ̀kan. Wọ́n ní oyè irọ́ ni wọ́n pe oyè imam nínú fídíò yẹn because wọ́n ti wà emotional látara ìlara. Ẹ dákun, ṣé oyè irọ́ ni oyè imam nínú ẹ̀sìn wa? Ṣé kò sí imam ní Saudi? Wọ́n tún tako kéèyàn máa fi ìdílé yan imam. Ẹ wá gbọ́n tí ọmọ kéwu wọn sọ.
Kò sì síbi tí wọ́n ti káàdì alẹ́ ẹgbọ́yé àgọ́ tó bá olúkálukú ní fi kó nílùú rẹ̀. Mumlaka Saudi Arabia kìí ṣe gbogbo fámìlì ní jẹ ìmáàmù. Má sọ pé àdébẹ̀ àwọn àfáà wá sà lọ́bẹ̀. Kìí ṣe gbogbo fámìlì. Má sì mẹ́rin wá fún ọ tí ó yé ọ. Bàbá tí wọ́n jẹ́ kọ́rí yìí ti jẹ́ tí wọ́n gùdù kẹtàn bẹ ní Mẹ̀dínà yìí, Muhammad kìnìkan Ayubi, bàbá Ayubi, wọ́n yìí ṣe ìmáàmù. Bàbá ọba wọn ńlọ́fẹ́ wá sí nǹkankan ní Mẹ̀dínà tí wọ́n ń wá àwọn àfáà jókòó, àwọn ò rí Àyùbí. Wọ́n wá pa Àyùbá, wọ́n náà sọ̀rọ̀. Bàbá Àyùbá ní gbogbo tí aláà táwọn béèrè lọ́dọ̀ aláàlá láti fáwọn lórí ilẹ̀ ayé, àmọ́ táwọn tọrọ lọ́wọ́ rẹ̀ ni pé mihrab ànábì yìí, kọ́dà kó ṣejọ́ kan kálá yọ̀ǹda fáwọn, kó jẹ́ káwọn lè dún bẹ́ẹ̀ sì sọ láti fáwọn yẹn, torí bẹ̀bẹ̀lẹ̀ ilé ìdílé wọ́n yẹn ṣe ìdílé lè máa mú. Bàbá sì sáyìn rẹ̀, ọba sáyìn rẹ̀ pé ọ̀yá Ẹ fọkọ wọn sínú àwọn mọ́mù. Bàbá Àyùbí ò sì sọ láti jọdún kan lọ. Ayé tí mo sọ èyí, ẹni sọ pé nírọ́ ni mo ń pa, ẹ wádìí rẹ̀. Kò síbi wọn èyí tí káàdì alẹ́ àgọ́ tó bá wo olúkálukú ní fi kó. Bó ṣe wo olúkálukú, ìlú kọ̀ọ̀kan òun ló ní àádá tiẹ̀ bí wọ́n ṣe ń ṣe kíni o, wọ́n ṣe ń yàn máàmù. Kò sì kàn mí, wọ́n ṣe ń yàn máàmù ló gbọ́mọ̀sọ ẹ pé mo sọ ní jẹjọ́ kọ̀ọ̀kan mi, torí mi sọmọ ilé máàmù, mi sì ṣe agbọ́pá máàmù, kí ló fi wá kàn mí?
Ṣé ẹ̀yin náà ti rí wípé nǹkan tí ọmọ kéwu Dr. Sharafudeen Gbadebo Rọ́jí sọ, ó yàtọ̀ sí nǹkan tí àáfàá rẹ̀ sọ? Ọmọ kéwu dẹ̀ sọ pé àáfàá àwọn náà lọ sọ fáwọn wípé ní Saudi o, ìdílé náà ni wọ́n fi ń jẹ imam. Bọ́dẹ̀ ṣe rí náà nìyẹn. Ṣé ẹ̀yin náà rí pé ìlara òun ló ń ṣe dókítọ̀? Ẹ tún jẹ́ ń play fídíò kan fún yín tẹ́ ẹ fi mọ̀ wípé ìlara àní ló ń ṣe Dr. Sharafudeen Gbadebo Rọ́jí àti àwọn ọmọ kéwu wọn. Níṣẹ́ ló ń jọ bí ẹni pé dókítà ní àníyàn láti di ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Nílùú kọ̀ọ̀kan láàrin àwọn onímọ̀, n tó sì dájú jù ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ yẹn kì í sáwọn máa ń jẹ́ ìmáàmù wọn.
Ṣé ẹ̀yin náà ti gbọ́ nǹkan tí ọmọ kéwu Dr. Sharafudeen Gbadebo Rọ́jí tún sọ? Ó ní nílùú kọ̀ọ̀kan, àwọn tó bá nímọ̀ jù nípa ẹ̀sìn, wọn kì í fi wọ́n jẹ ìmáàmù ìlú. Ìgbàgbọ́ tí wọ́n ní pé l'Ógbómọ̀ṣọ́, dókítà lẹni tó nímọ̀ jù nípa ẹ̀sìn Islam, àwọn ló sì yẹ kí wọ́n wà nípò tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ wà yẹn. Ká ní pé wọ́n follow àlàkalẹ̀ tí dókítà mention nínú fídíò wọn tí mo play lẹ́ẹ̀kan yẹn ni. Ìdí nìyí tó ṣe difficult fún wọn láti máa pàkíyèsí ìmáàmù Ògbómọ̀ṣọ́ lórí àwọn àṣìṣe wọn. Ìdí nìyí tí wọ́n ṣe lè máa guide wọn. Ìdí nìyí tí wọ́n fi ń pàtẹ àṣìṣe wọn lórí ẹ̀rọ ayélujára. Ṣẹ́yìn náà ti rí i pé ìlara ni. Ẹ wá jọ ṣé ní Saudi, ṣèdílé kọ́ ni wọ́n fi ń jẹ imam? ṢÓgbómọ̀ṣọ́ nìkan ni wọ́n ti ń fi ìdílé jẹ imam? Gbogbo eléyìí ń ṣàfihàn pé ìlara òun ló ń bá dókítọ̀ àtàwọn ọmọ kéwu wọn jà. Àwa ò ní parọ́, àwa ò ní parọ́. Tí ò bá kí ń ṣe ìlara ni, kí ló dé tí ọ̀rọ̀ ẹnu dókítọ̀ kò mọ papọ̀ mọ́ ìṣesí wọn? Ẹ̀yin náà tún wo fídíò yìí.
Tí ọ̀gbọ́ yìí kọ́ gbọ́ yé ni kí ká máa dárúgúdù sílẹ̀ láàrin àwọn èèyàn. Nísìn kápẹ́ nìkan ṣàṣìṣe, gbogbo wa la láṣìṣe. Ṣé ìdùnnú tèmi ẹni ká pọ́ ṣàṣìṣe? Ṣé ìdùnnú tèmi ẹni kí n sì rí i pé ẹnìkan bù, ẹnìkan bàjẹ́? Wàláì, kò gbọdọ̀ jẹ́ dùnnú mi lópin ìgbà tó yẹ pé Islam là ń ṣe. Nítorí yẹ kó jẹ́ ìyànjú wa, òun náà ní pé ẹni tó ṣàṣìṣe o, ká wọ́nà láti lọ fi àṣìṣe òun ká fi yé tó bá hàn sí, tó bá pọ́nà tọ́tọ́ tó yẹ la bá gbégbà, kò ní ṣagídí. Tó bá hàn sí, kó nù kó ń di àṣìṣe òun, iná nìkan tó pé wa. Kí wá ṣe pé ká wá pàtẹ rẹ̀ sórí ẹ̀rọ agbágbé tí gbogbo àgbáńlá yé kó wọn máa wá rí. Ẹlòmíwà ní Australia, ó rí gbogbo fọ́tọ̀ tí wọ́n ń ṣe ní Nàìjíríà ń bì. Gẹ́gẹ́ báwọn náà ṣe rí gbogbo ìtàwọn kan ṣe ńlẹ̀ Lárúbáwá, bẹ́ẹ̀ náà ti Nàìjíríà náà ti ń tàka gbogbo ayé. Ṣé lẹ́yìn wá ní lọ síwájú ẹ̀sìn? Eléyìí sì lọ síwájú ẹ̀sìn. Kọmọ wa ò pẹ́ tí o bá ti máa ṣe nǹkan tẹ́ ń ṣe wọn, kì í sálù súnà, kì í sálù súnà wa ni alù fìtínà. Alù súnà sáwọn ni alù fìtẹ̀n.
Ṣé ẹ̀yin náà ti wá rí wípé ìlara ni ò jẹ́ kí àwọn ọmọ kéwu Dr. Sharafudeen Gbadebo Rọ́jí kí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ àáfàá wọn? Ṣé ká wá pè wọ́n ní alùlù fitinà ni, gẹ́gẹ́ bí àáfàá wọn ṣe pé gbogbo ẹni tí bá ń ṣe ìṣesí yẹn? Ẹ̀yin náà gbọ́ nǹkan tí wọ́n ń sọ nípa Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ẹni tó já síwájú ìlú ìlélẹ́yìn ní ìsìn báyìí, tí wọ́n bá pè wọ́n pé wọ́n fẹ́ sọjọ́ bí ìlú kan, wọ́n gbọ́dọ̀ lọ, tó ní ṣe pẹ̀lú official sitting. Tó bá náà fẹ́ ṣòkú, wọ́n gbọ́dọ̀ mọ́ lọ. Kódà mọ̀lúdì ọdọọdún tí wọ́n máa ń ṣe ní àyè kan, wọ́n gbọ́dọ̀ mọ́ débẹ̀. Tí wọ́n bá débẹ̀ tí wọ́n bá wọn nìyẹn. Ṣe Amirul Mu'minin tá a gbọ́dọ̀ mọ́ tẹ́lẹ̀ nìyẹn?
Ṣé ẹ̀yin náà ti gbọ́ reasons àwọn ọmọ kéwu Dr. Sharafudeen Gbadebo Rọ́jí tí wọ́n ṣe gba Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní ìmáàmù, tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ dẹ̀ sì yẹ ní ẹni tí wọ́n lè kírun lẹ́yìn rẹ̀? Ó ní tí wọ́n bá pe ìmáàmù síbi birthday, ìmáàmù máa lọ, ìmáàmù máa lọ síbi maulidi nàbí, ìmáàmù dẹ̀ máa lọ síbi olókùú. Ìdí tí wọ́n ṣe gba ìmáàmù ní ìmáàmù nìyẹn. Wọ́n àti ìfirinlẹ̀ fún wa wípé ẹlẹ́bọ ni ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ẹ tún wá wo bí wọ́n ṣe contradict ara wọn látara ìlara.
Ìmáàmù ìlú, èèyàn rẹ̀ ni wọ́n, èèyàn rẹ̀ ni, torí pé àwọn ń gbìyànjú láti jẹ́ kí nǹkan wà dáadáa ni. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ kù sí náà ni wípé wọ́n ń gbìyànjú kí ẹ̀sìn dúró lórí dáadáa. Yorùbá sọ pé òkèlè ń wò, ẹ wo ìsàlẹ̀, amúkùn ẹrù wọ́, ẹrù ti wọ́ láti ìpìlẹ̀. Ṣe bí olóyè ọba ni wọ́n, olóyè ọba ni wọ́n, torí pé àfi tó bá ti pọ́n sọ pé àwọn òní nǹkan ṣe pẹ̀lú àfihàn tí ó fi díyàn gbé dàlùkìyàmọ̀ lókù wọn èso olóyè ọba nù. Tó ti dájú wípé òfin tí wọ́n ń lò láàfin ni wọ́n fi fi wọ́n jẹ imam, tó ṣe pé wọ́n sì ó sì wà lákọọ́lẹ̀, kódà ń bẹ lórí agbègbà tó ipọ́n kọ síbẹ̀. Lára òfin yẹn ni pé èèyàn ò gbọ́dọ̀ jáde. Ẹni tí wọ́n ṣe káràkátà ní ìsìn olè òkun fẹ́ rìn lọ fọ́dún 5 tí ò ní wálé, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí èèyàn bá jẹ ìmáàmù ààfin, kò lè lọ ibi tó bá wù ó, ó gbọ́dọ̀ lọ gbàyọ̀ǹda kó tó lọ. So ló fi ṣe pé tí wọ́n bá dánrò wò tán rìnrìn tí ò yẹ kán rìn, wọ́n ní láwọn sáàkì wọn. Ṣé ìmáàmù muslimin tó yẹ pé àwọn tẹ̀lé yóò lọ gbàyọ̀ǹda lọ́dọ̀ àwọn ọ̀ṣẹ́bọ? Na'udhu billahi minash shaitani rajim.
Ṣe rí pó clear wípé ìlara ló ń da àwọn ọmọ kéwu Dr. Sharaf láàmú? Àwọn náà mọ̀ wípé ìmáàmù ń gbìyànjú, ìmáàmù fẹ́ kí ẹ̀sìn ọ̀dà l'Ógbómọ̀ṣọ́. Wọ́n wá ní nítorí pé ẹlẹ́bọ òun lẹni tó fi ìmáàmù jẹ ìmáàmù, wípé kí ìmáàmù tó lè lọ síbì kankan, ìmáàmù àkọ́kọ́ lọ gbàyọ̀ǹda lọ́dọ̀ ọba. Sẹ́ni táwọn wa máa tẹ̀lé nìyẹn. Ẹ jọ̀ọ́, gbogbo ibi tí ìmáàmù ń lọ, ṣé ìmáàmù máa ń lọ ń gbàṣẹ lọ́wọ́ ọba kó tó lọ? Ṣé ẹ rí i pé ìlara ló ń dà wọ́n láàmú? Ṣé ẹlẹ́bọ ni ọba tó fi ìmáàmù jẹ? Kò kí ń ṣe ọba tó wà ń bẹ̀ yìí ló fi ìmáàmù jẹ o. Ọba àná mùsùlùmí ni, òun ló dẹ̀ fi ìmáàmù jẹ. Kátẹ̀wá gbà pé ẹlẹ́bọ ni wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ yẹn, ṣé látìgbà tí ìmáàmù ti jẹ ìmáàmù, ṣé ìmáàmù ń lọ ṣẹbọ láàfin ni, àbí ìmáàmù lọ ń gba ìyọ̀ǹda kó tó di pọ́ jáde? Ó dẹ̀ hàn sí wọn wípé ẹjọ́ ìmáàmù àti ọba ó ti wà ní court. Nǹkan tí ìmáàmù yìí dẹ̀ ń fight fún náà ni pé kò tọ́ kí ọba tí ó kì í ṣe mùsùlùmí kó máa dá sí àfíẹ́sì mùsùlùmí, tí wọ́n mọ̀ pé ìjà tí ìmáàmù ń jà nìyẹn. Ìmáàmù tó yẹ kí wọ́n kún lọ́wọ́ kí ìmáàmù fi win ní court, kí á fi máa yan ìmáàmù pẹ̀lú ìlànà tí Islam là kalẹ̀, wọn kún ìmáàmù lọ́wọ́. Wọ́n wá nítorí pé kí ìmáàmù tó lè jáde lọ síbì kan, ìmáàmù á kọ́ lọ gba ìyọ̀ǹda lọ́wọ́ ọba. Ṣé rí i pé ìlara lásán, ọ̀rọ̀ lára lélẹ́yìí? Ṣùgbọ́n kò dùn mí. Àwọn àgbàlagbà máa ń sọ wípé bí àáfàá bá ṣe rí, òun náà lọ́mọ kéwù rẹ̀ ṣe máa rí. Ẹ wo fídíò yìí kẹtún rí àpẹẹrẹ ìlara míì látọ̀dọ̀ àáfàá wọn.
Wọn kì í wá máa fi wápò. Ó yà mí lẹ́nu fún ọ, ìwọ kẹ́kọ̀ọ́ tán ọ̀gbọ́n, ọkẹ́kọ̀ọ́ ọ̀gbọ́n, ọ̀rọ̀ ń wá láti joyè. Oyè kíni? Oyè wọn kọ́ àpò ni. Nítorí pé tó bá ti lọ joyè rọ́ kan, wọ́n náà fi jẹ, wọ́n fi ọjẹ mùfásírù kan, wọ́n fi ọjẹ múfútì kan, wọ́n fi ọjẹ arọ́wàzí kan, wọ́n ti kó àpò. Gbogbo màrẹ́ òwúlò mà, gbogbo màrẹ́ òwúlò mà. Torí di eléyìí, àwọn ẹni tó gbọ́n láyé ìmọ̀ ni wọ́n máa wá. Tọ́ba wá wá mọ̀, wọ́n fi yókù lẹ̀ fúta ni Allah. Allahumma bí ó sì lọ. Èèyàn kì í wá mẹ́sìn Islam kó fi máa wápò. Ẹnikẹ́ni tó bá wá mẹ́sìn Islam yìí tí bá fi ń wápò, Ànábì ní kò ní gbóòórùn àlìjànà.
Ṣé ẹ tún ti rí àpẹẹrẹ ìlara míì nínú ọ̀rọ̀ Dr. Sharafudin Gbadebo Rọ́jí lórí ọ̀rọ̀ mufti? Time tí doctor ṣe fídíò yẹn, time gbà yẹn ni Imam Ògbómọ̀ṣọ́ appoint Dr. Muhyiddin as the Grand Mufti of Ògbómọ̀ṣọ́ land. Imam Ògbómọ̀ṣọ́ délé yìí, kí wọ́n tó appoint Dr. Muhyiddin, doctor gangan ni wọ́n fẹ́ fún ní mufti. Dr. Muhyiddin àti Ustaz Rasheed Abba, àwọn ni wọ́n lọ bá doctor ní Alimọ̀dínà tí wọ́n discuss ọ̀rọ̀ mufti yẹn pẹ̀lú wọn wípé Imam Ògbómọ̀ṣọ́ fẹ́ yan mufti o, ẹ̀yin la dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́. Doctor sọ̀rọ̀ sí wọn, wọ́n ní ṣáwọn kéwú nítorí káwọn lè bá àjòyè ni. Ìgbà tí doctor turn up ni àwọn ènìyàn tó wá sọ fún doctor pé ó dáa, tẹ́yìn ọ̀bá jẹ, ẹ recommend ẹnìkan nínú àwa méjèèjì táwa bá yín fún imam. Doctor tún kó làálí fún wọn. Ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ yìí lẹ́nu ìkan lára àwọn ọmọ ẹ̀yìn doctor tó pè sórí program tí Abuna Fisa ṣe ní Facebook láàárọ̀ yìí, tí í ṣe September 16, 2025, kó má bàa dàbí rọ́.
Náà lórí ọ̀rọ̀ ó sì ti dókítà kò sí dókítà Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn fi jọta, wọn fẹ́ kí wọ́n jọmọ lẹ́yìn dókítà tẹ́lẹ̀ tí wọ́n padà jẹni tó wà lẹ́yìn ìmáàmù ni. Àwọn afá méjì kan bẹ dájà afá súnà tó jẹ́ ọmọ lẹ́yìn dókítà, táwọn àwọn àgbàlagbà aládàáfà náà wọ́n fi nǹkan ní dókítà Mọ̀sídì tó jẹ́ ọmọ kí ó fún dókítà. Ẹnì kejì ń jẹ́ Ustaz Rasheed. Náà ìgbà tí ìmáàmù dé tó di pé kíní, wọ́n á ní ìmáàmù fẹ́ yan mufti. Àwọn àfá méjì wọ́n lọ sọ́dọ̀ dókítà pé ìmáàmù lòun fẹ́ yan mufti Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin dàbí ti gbọ́ ọ̀rọ̀ yìí náà sọ fún mi directly o, pé irú kílẹ̀ bí wàá bá mi, ṣé àwọn kéwù táwọn káwọn lè máa joyè kankan káàkiri ni? Bẹ́ẹ̀ bá jẹ́ ẹ̀rọ kọ́mẹ́ntì ẹnìkan náà àwọn méjèèjì fún márùn kó fi wá jẹ́. Dókítà wa dájú wọn pé ṣé torí jẹ́ ìlú kéwù ti yín nù ara ti tí wàhálà ti ń bọ̀ ni. Àwọn ènìyàn tọ̀ wọ́n pọ̀ lọ́dọ̀ dókítà bí àwọn padà fẹnu kò lọ́ láàrin ara wọn ni dókítà fi wá yẹn èyí tó jẹ́ dókítà Mọ̀hídì yẹn ni ìmáàmù fi wá yẹn ní mufti. Náà nígbà tí ọ̀rọ̀ rí bẹ́yẹn, ó di pé wọ́n ti ń wò pé tí wọ́n gbà tí dókítà ti bá wọn ṣe mọ́, wọ́n ti mú dókítà ní aláṣejù.
Ọ̀rọ̀ táwa bá sọ, ọ̀rọ̀ tó ní evidence ni. Wọ́n lọ bá dókítọ̀ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ fẹ́ yan mufti, ẹ̀yin la dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́. Wọ́n dẹ̀ láwọn ò jẹ́. Ṣé nígbà táwọn ò ti jẹ yẹn, kẹ́lòmíì má jẹ ni? Ṣebí fún ìlọsíwájú ẹ̀sìn náà ni? Ṣebí kán lè bá a máa tún ìmáàmù Ògbómọ̀ṣọ́ sí ni? Ẹ wá jẹ́ ká bira wa léèrè, ṣé látìgbà tí Dr. Muhyiddin tí wọ́n ti jẹ mufti Ògbómọ̀ṣọ́, ṣé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti kó wọn sínú àpò? Ṣé ìmọ̀ wọn ṣé kò wúlò mọ́? Ṣé ìmọ̀ wọn kò ṣàǹfààní fáwọn mùsùlùmí mọ́? Ṣé wọn mọ̀ ṣe dá wà? Àbí ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó fi wọ́n jẹ mufti, ṣé wọn dá nǹkan mọ̀ sólòdò ni wọ́n? Gbogbo eléyìí ìlara ni. Kò yẹ ká máa bá wọn rúwà yìí lọ́wọ́ àwọn èèyàn bíi dókítọ̀, kò yẹ rárá. Gbogbo ẹni tí bá ń fi làákàyè bá analysis mi bọ̀ látàárọ̀, ẹ rí i pé àwọn ò kórìíra dókítọ̀, àmọ́ àwọn àṣesí wọn kan làwa kórìíra. Àwọn náà ni wọ́n máa ń sọ fún wa pé tá a bá rá àwọn mùsùlùmí tí wọ́n ń ṣàṣìṣe, tí wọ́n àti ìgbàgbọ́yé súnà eléyìí táwa ti gbọ́, tí wọ́n àti ìmọ̀ ṣe nǹkan táwa ń ṣe nínú súnà, wọ́n ní ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká máa fi pàkíyèsí wọn. Kódà wọ́n tún kọ́ wa ní fọ́múlà kan. Wọ́n ní tí ẹnìkan bá sọ fún wa yìí pé a kì í ṣe alùsúnà nítorí pé à ń ṣe nǹkan kan tá àti ìgbọ́yé nínú súnà, wọ́n ní káwa gan dá padà fún pé ìwọ́gun ń ṣe alùsúnà. Ẹ tún wo fídíò yìí.
Nítorí kìí ṣe gbogbo ẹni tí ń sọ fún yàn pọ̀ ṣàṣìṣe, kìí ṣe gbogbo ẹni tí ń pàkíyèsí èèyàn ní máa sọ nítorí Ọlọ́run. Pípọ̀ nínú wọn yóò fẹ́ fi ibi tó kù sí hàn ní. Torí ẹni tó bá ní ikhlas kò ní sọ àṣìṣe mi fún mi lójú ẹlòmíì, yóò wá bá mi ni. Àbí tó bá rí i pé mi kan òun kan lájọ wà ń bì kan, ènìyàn sọ àṣìṣe mi fún mi. Tí wọ́n bá sọ àṣìṣe tiyín náà fún yín bẹ́ẹ̀, ẹ gbọ́ abẹ́ ní gbọ́. Àmọ́ tí wọ́n bá sọ fún yín lójú gbogbo èèyàn ní ìsìn pé wọ́n ń tiẹ̀ súnà ọ̀rọ̀ wo ló rò pé ń ṣe, sọmọ pé wọ́n náà dá padà pé súnà èwo ni wọ́n náà rò pé gbèrú. Bọ́lọ̀ ń ṣe dọ́mọ èèyàn nu.
Ṣe rí wípé àwa náà ò jẹ̀bi pẹ̀lú bá ṣe jáde ti àwọn ọmọ kéwu Dr. Sharafudin Gbadebo Rọ́jí? Ẹlẹ́ran ara ní gbogbo wa, gẹ́gẹ́ bí àáfàá wọn ṣe sọ. Bí wọ́n ṣe nífẹ̀ẹ́ dókítọ̀, òun làwa náà nífẹ̀ẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Kò dẹ̀ kí ń ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìkan làwa nífẹ̀ẹ́, àwa nífẹ̀ẹ́ dókítọ̀ tí ṣe àáfàá wọn, a dẹ̀ nífẹ̀ẹ́ gbogbo àwọn àáfàá alùsùnà. So kó máa yé wọn láti sìn lọ wípé kò sẹ́ni tó pé, Ọlọ́run ọba nìkan òun lọ́ba tó pé. Kò sí màláíkà láàrin àwọn àáfàá wa alùsùnà, kò sẹ́ni tí ó dẹ̀ lè ṣe àṣìṣe. Tá a bá ti ń ṣàṣìṣe, a máa pàkíyèsí ara wa ni. Báwọn bá láwọn ò rí àyípadà eléyìí tó ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam, gbogbo ayé ló ń rí. Ó dẹ̀ hàn sáwọn èèyàn, ó dẹ̀ hàn sí àwa tá a jẹ́ olólùfẹ́ imam. Imam ń gbìyànjú, a sì ń bí Allah subhanahu wa ta'ala kó bá wa kún wọn lọ́wọ́. Ipò tí wọ́n wà yẹn, kálá subhanahu wa ta'ala kó má já wọn bọ́, kálá subhanahu wa ta'ala kó fi wọ́n borí gbogbo àwọn ọ̀tá wọn tí wọ́n ń gbógun tì wọ́n. La hawla wala quwwata illa billah. Kí n tó máa lọ, bí dókítà ṣe máa ń ṣe wáàsí fún àwa tá à ń gbọ́, èmi náà fẹ́ ṣe wáàsí fáwọn náà, kí àwọn náà kí wọ́n ṣiṣẹ́ lórí attitude wọn. Ìwà òun lọ́lọ́wọ́ ọba àlekíọ́lá ló fi ròyìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Téèyàn bá jẹ́ alùsùnà, dandan ni kó níwà.
Gẹ́gẹ́ báwọn náà ṣe sọ nínú lecture wọn kan tí wọ́n title ní Islam and Sunnah.
Kí wọ́n á la gbàlérò pẹ̀lú sunna nínú ìdánilẹ́kọ̀ọ́ tiwa tòní yìí? Níta gbàlérò pẹ̀lú sunna, òun náà ni manhaju nabiyyi sallallahu alayhi wa sallam fi ddiini wal haya wa fi kulli shay. Ìlànà anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nínú sísẹ́sì, nínú gbígbélé ayé àti ìlànà rẹ̀ nínú gbogbo nǹkan. Ẹni táwa gbàlérò pẹ̀lú sunna nínú ìdánilẹ́kọ̀ọ́ wa yìí. Ó túmọ̀ sí pé níta à ń sọ tá a sọ nípa rẹ̀, ó kárí gbogbo ọ̀rọ̀ anabi sallallahu alayhi wa sallam, gbogbo sí anabi sallallahu alayhi wa sallam, gbogbo tí anabi sallallahu alayhi wa sallam fọwọ́ sí. Bákan náà, ó tún kárí ìtàn ìgbésí ayé anabi sallallahu alayhi wa sallam, ó tún kárí gbogbo ntọ́jẹ́ mọ́ al-aqaid, ntọ́jẹ́ mọ́ tawhid, ó tún kárí gbogbo ntọ́jẹ́ mọ́ al-ibadat, ó tún kárí gbogbo ntọ́jẹ́ mọ́ al-muamalat, gbogbo ìbáṣepọ̀ láàrin àwọn èèyàn, was-suluk, gbogbo wa tá a máa hù. Ìyẹn ni pé níta àfẹ́ sọ kárí ọ̀fẹ́ gan.
Ṣáyìn náà ti gbọ́ nǹkan tí dókítà sọ. Dandan ni kí mùsùlùmí ó níwà. Mùsùlùmí ò gbọ́dọ̀ le jù. Gbogbo mùsùlùmí tí bá ń pè rẹ̀ ní alùsùnà, tí wàá rẹ̀ ọ̀wá dára, tí kò mọ bọ́n ṣe ń báwọn èèyàn lò, irú mùsùlùmí bẹ́ẹ̀ kò kí ń ṣe ọmọlẹ́yìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo bẹ̀ Ọlọ́run fún dókítà kó tún wọn ṣe níbi tí wọ́n kù sí, kó dẹ̀ tún èmi àti yín náà ṣe. Ọ̀rọ̀ tí mo sọ nígbà tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ sí alcohol dókítà, bàbá tí wọ́n jọ lọ, tí wọ́n lọ bá dókítà lẹ́ẹ̀mejèèjì, wọ́n ní kí n dárúkọ àwọn o. Bàbá yẹn ni wọ́n ń pè ní Alhaj Isiaq Sẹ̀kẹ̀ngbẹ̀dẹ̀. Wọ́n ní táwọn bá parọ́, gbogbo òrùn táwọn kí láyé àwọn, wọ́n ní kọ́lọ́ mọ́ gbà. Wọ́n ní ẹ̀ẹ̀mejì làwọn lọ bá dókítà. Alákọ̀ọ́kọ́, wọn dáhùn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní kí ni káwọn ṣe sí ṣe bí mọ̀mú wa gbọ́ wà sí ni. Nígbà tí wọ́n wá parí alcohol, tí wọ́n ti múra àti kí ìṣáì, tí wọ́n ń dáhùn questions, ó ní fídíò tẹ́rí tí wọ́n ń gbé káàkiri yẹn. Ibẹ̀ ní dọ́tọ̀ tí wá sọ pé alhamdulillahi, wọ́n ní mọ̀mú náà wá gbọ́ lecture, wọ́n ní mọ̀mú náà wá gbọ́ lecture. Àbí kẹ́ ẹ pè wọ́n síwájú kán wá jókòó lẹ́gbẹ̀ẹ́ yín, kẹ́ ẹ fún wọn ní àpọ́nlé gẹ́gẹ́ bí imam, nígbà tí nǹkan yẹn ò takò ẹ̀sìn. Tẹ́ bá dẹ̀ wo fídíò tí wọ́n ń gbé káàkiri yẹn, ẹ rí i pé dọ́tò ò fi èdè àpọ́nlé bá mọ̀mù sọ̀rọ̀. Ẹ máa pàkíyèsí imam, ẹ máa pàkíyèsí rẹ̀. Àá, odidi ìmáàmù ìlú, eléyìí kù díẹ̀ káàtó, eléyìí kù díẹ̀ káàtó. Eléyìí kò ń ṣe ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tó bá ga, Islam fẹ́ kéèyàn pọ́nlé. Dókítà náà ni wọ́n dẹ̀ sọ wípé kò kí ń ṣe ọjọ́ orí nìkan òun lèèyàn máa fi jùyàn lọ. Ẹni tọ́lọ́run bá ti gbé sípò, wọ́n ní kí èèyàn pọ́nlé. Ẹ̀yin náà gbọ́rọ̀ yìí lẹ́nu dókítà kí n tó máa lọ.
Kí ló bí Abu Fulani, Abu Fulani, Abu Fulani? Ibà pọ́nlé ni, àpọ́nlé ni, kí wọ́n má bàa máa lákọ̀ mọ́ wọn lórí. Ṣé nínú súnà náà, ẹni tó bá kàn ti jù mí lọ lásán ní lákọ̀ mọ́ lórí, ní tá a fi jù ní lọ, ó jọjú orí lọ. Ẹlòmíín wà ní ìsìn ojú rẹ̀ wọ́n ṣe bí ọ̀rọ̀ tán lásán náà ni. So òun tí ẹni sọ, Ọlọ́run ti gbéga gbọ̀nà mí, Ọlọ́run ti gbéga gbọ̀nà mí, pọ́nlé kọ́lọ́run bó lè bá àṣàánù wọn náà.
Ṣáwa náà ti wá rí i pé dókítà kì í tẹ̀lé ọ̀rọ̀ ẹnu wọn lọ́pọ̀lọpọ̀ gbà. Àwọn náà ni wọ́n ní gbogbo ẹni tí Ọlọ́run bá ti gbéga kéèyàn pọ́nlé, kò kí ń ṣe ọjọ́ orí nìkan lèèyàn fi ń jùyàn lọ. So mo bí Ọlọ́run bá àlékè ọlá kó tún dókítà ṣe, kó tún ẹnìkọ̀ọ̀kan wa náà sí níbi tí a kù sí. Mo bí Ọlọ́run bá àlékè ọlá kó bá wà pẹ̀lú mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, kó má jẹ́ kí wọ́n jábọ́. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik.